Tí wọ́n máa ti tí wọ́n sọ̀rọ̀ sí lẹ́nu wípé wọ́n jó ni, torí ó ní nǹkan tí ayé náà nínú tẹ́lẹ̀ pẹ̀lú pẹ̀lú ó gbà pé lòun jó ni, ṣùgbọ́n àwọn
Ìyá tó lè kí wọn gbà tó dé pé wọ́n dúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀yin tí ẹ
Ó wá dalẹ̀, intention wá change.
Ó lè kí ogun wọn lé.
Intention wá change.
Ìyàwó àbúrò àkànbẹ̀ ń bí òun ló kọ́sẹ̀ jáde nílé rẹ̀ tí ń lú sómi tó fẹ́ pa ìyá sì lọ kí wọn.
Àbúrò tèmi lọ́kọ.
Àwọn tó wá kíyà òun ìgbà tí wọ́n dé àwọn èèyàn rẹ̀, àwọn náà padà wá instigate ìyá ẹ̀ ṣe change.
Window wọn náà, iná mú window wọn.
Wọn lé wọn kúrò níbí láti bíi 10 years, 2 years, 4 years, 5 years, tó fi dé 20 years. Ṣùgbọ́n tó wá dé 20 years, kódà kò sẹ́ni tó mọ̀ lọ ní pé wọ́n ń ṣe kankan bí gan. Ká bẹ̀rù Ọlọ́run gbogbo àwa tí kódà ara àwọn mùsùlùmí gan tí wọ́n tún ń sọ̀rọ̀.
Ọ̀dà èyí tí ń bà wá kan nú jẹ́ nìyẹn, wàláì. Wàláhì billahi. Odidi àfa gan kó máa sọ̀rọ̀, kó máa bú èbú lórí tó ń ṣẹlẹ̀.
Tẹ̀ wá verify tẹ̀sí
Tẹ́ ẹ̀ verify, tẹ́ ẹ̀ ṣe kankan.
Títí, ẹ má bínú, títí àwọn atọ́ tì mọ́lé fọjọ́ 6, ṣé lọ́yẹ̀ ò lọ́bẹ̀ ni?
Lọ́yà ń lọ bẹ̀.
Àwọn lọ́yà gan
Lọ́yà ń lọ bẹ̀. Ní tó ṣẹlẹ̀ tí wọ́n fi rí wọn gbà ni pé wọ́n ti sáré síwájú wa, wọ́n sì ti seek public sympathy tó pé àwọn yẹn ti believe word tó ń sọ, so wọ́n ti gba wájú tó pé àrí kọmíṣánná, àrí gbogbo ẹ̀, àwọn yẹn dá sí.
Ṣe rí àwọn àfáà Àwọn tó sọ̀rọ̀ sójà àfáà yẹn, ẹni tí ò bá débi kò ní mòdodo.
Ẹ̀yìn ìdákì wọn ni kò sí nǹkan kan.
Wàláì, wàláì.
Kánà débi ni àwọn náà ní sọ bẹ́ẹ̀. Báwa ṣe débi sí táà ń gbọ́ báyìí nísìn, ọ̀rọ̀ ti hàn sí wa.
Wọ́n dàbí mo ṣe gbọ́ pé déyà yín, wàláì, inú mi dùn ni mo ń sá eré bọ̀ bí tí mo wà ní. Ṣé wàá rí wàláì tí ń bà ọ̀dà, wàláì anakumula, nǹkan kan bẹ wàláì tó yẹ kí á múra sí nínú Islam o. Ní nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nujọ́ mélòó kan yìí, àbí láàrin 2 or 3 months, tí wọ́n ní ọ̀kan náà àwọn akọrin tí ó ń sọ̀rọ̀ sáwọn àfáà pé wọ́n ga ni wọ́n ṣe gbàsà o. A mọ bí àwọn àfáà ṣe jáde sí o. Ọ̀dà ẹni tí etí jáde lè kéwú gan jáde wípé wọ́n ń takò àwọn àfáà. Ọ̀rọ̀ Islam lélẹ́yìí tó ṣẹlẹ̀ yìí o.
Òṣì làwọn àfáà ń ṣe lórí.
Ààrí nǹkan ààrẹ nìkan kan nu wọn kó jáde wíṣẹ́ tí wọ́n fi wá jáde tí wọ́n wá verify, gbogbo ohun èébú ni wọ́n bú.
Àló sì làwọn àfáà ń ṣe ń sìn.
Wàláhi billahi, èébú ni wọ́n bú o.
Àwọn tó gbádùn láfáà mú.
Wàláhi billahi, tó sì jẹ́ kó rí bẹ́ẹ̀ nínú Islam.
Kò yẹ ká fà kankan má ti débi.
Wàláhi, lẹ́yìn Ustaz Abdulfatai tí wọ́n wà ní bẹ́ẹ̀ ni àtẹ́wà lọ́jà, àwọn nìkan náà lè ọ̀dà àwọn ò aláwọ̀ wọn kí wọ́n wọnú yà yín, ibi tẹ́ padà lọ lè dúró sínú ìyàtọ̀ fi ṣe fídíò tí wọ́n ṣe.
Nínú èyí tí mo fẹ́ kí bàbá fi kún láfikún, òun ni arákùnrin kan tó jáde tó wá lọ sọ́dọ̀ ìyá náà, ó wá ní on behalf of Ìlọrin, òun bẹ̀bẹ̀.
Now. No.
Bẹ́ẹ̀ náà ni ìyá.
Òun náà lọ́wọ́ kọ́ sí pé.
Ṣọlá no, èmi àti ẹ sọ̀rọ̀, àmọ́ ó padà sọ wípé ibi tóun ń lọ kọ́nù Ṣọlá Káfíńtà ni. Wọ́n ní òun lọ on behalf of Ìlọrin. Lẹ́yìn ìgbà tí Ṣọlá Káfíńtà wá sọ̀rọ̀ òun, àwọn èèyàn wá sọ pé kódà Ìlọrin ti ń bẹ̀bẹ̀ wípé àwọn àáfàá Ìlọrin náà lọ sùn ilé yẹn. So ìyẹn ó lead sí misinformation. So mo fẹ́ kí bàbá kan tún.
Ọmọ mi ni mi lè deny rẹ̀ nítorí káfíńtà yẹn. Ó padà wá bá mi fọ̀rọ̀ yẹn, ó wá bá mo ní, ah, mo ní mi tí débẹ̀, mi tí máa wúlẹ̀ wúlẹ̀ ọ̀ sẹ́rí tó ṣe òun náà ẹ̀ sẹ́yìn pé tí ì bá ṣe pé ẹni tó bá débi kò ní mòdodo ọ̀rọ̀ ó mọ̀ pé àwọn ẹni tí èsì mùsùlùmí pé àwọn gbà tó dé òun nìkan láàrin àwọn mùsùlùmí, tí bàtà káà náà débi tá a gbọ́ báyìí, gbogbo ẹni tó bá kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn tí ó rò ní pé àbí mùsùlùmí wọ́n fẹ́ dáwọ́ jọ lé ní orí ni tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n kọ́ nígbà pé kì í ṣe ọ̀rọ̀ ìjọ 5 lọ̀rọ̀ táwọn sọ yìí, pé ìgbà tí December dé tí January ń bọ̀ kọ́, wọn mọ̀ pé ọ̀rọ̀ ọdún 2 ló ń sọ, tí kò dẹ̀ tún rẹ́nìkan point pé ẹni tó sọ pé òun sùn lé òun ni, ó tún lọ mẹ́nìkan tí ń sọ pé ẹni tó òun tiẹ̀ sí ń díjọ kó ń jọ náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yìí ó ti dàrú ni. Sẹ́yìn ìfẹ́ ká jẹ́ ká fọ́ọ̀tì ẹnì kankan. Àwọn nígbà táwa kan ti dìde yìí, àwọn tí wọ́n ṣe nǹkan tí kò lọ yẹn, àwọn náà ti máa rí ibi táwọn ń ṣe àṣìṣe sí. Ẹ mọ̀jà fọ́ọ̀tì.
Ẹ gbà wọ́n ní mọ̀nà kí wọlé yìí má ṣẹlẹ̀ mọ́.
Ẹ gẹ́gẹ́ bí ibi tí bàbá yà sí, ibi tí ó jáde, aláàánú ni bàbá wa, ṣùgbọ́n gbà mí ìwà ọmọ àdàkí ó láwọn kò àwọn tẹ́ ẹ̀ sọ yẹn, kódà mi ò tiẹ̀ rò, ṣùgbọ́n a fẹ́ bẹ community, àwọn náà dẹ̀ máa dúró ti community. Ó láwọn èèyàn kan, kódà nínú àwọn oníṣẹ̀ṣe tọ́rọ̀ yìí bá ń lọ, torí mọ̀ pé àwọn náà là ń lọ̀rọ̀ yàrá náà sì láwọn, kódà ó láwọn mùsùlùmí bí ẹyọ kan kò ní tẹ́ ẹsẹ̀ tẹ́yìn sọ yẹn tí mo ti sọ̀rọ̀ ẹ̀ fún iná tẹ́lẹ̀. Ó láwọn mùsùlùmí méjì tàbí fi jófin, àbí mùsùlùmí ẹyọ kan àtàwọn oníṣẹ̀ṣe tí wọ́n fẹ́ sọ àdúgbò yìí lẹ́nu A fẹ́ fi wọ́n jófin.
Tó ń wí.
Táwa bá ti ọ̀rọ̀ yìí báyìí ti rí sìn, tàbá a máa fọ́lọ̀ ẹ̀dẹ́ kọ́ọ̀tì ni.
Tọ́nà bá ti náà rí victory, because àwọn ọlọ́kọ̀ gbé jáde bíi pé wọ́n mọ̀ gbà tí wọ́n sun lé. Wọ́n sọ wípé wọ́n like wọ́n wá sádùúgbò yìí o, wọ́n sọ bí wípé wọ́n ti sun lé Ọ̀ṣun lọ ní o.
Ẹ wọ́n ti ká fún wọn lẹ́wọ̀n 40 40
Dèdè wú táwọn ẹni tàbí ń wí, dèdè tó máa ń ṣe Dèdè táwọn ènìyàn máa ń ṣe, wọ́n náà pé ẹ bá gbọ́, dèdè tó máa ń ṣe ni pé wọ́n máa ń fẹ́ bá Ìsìlámù jà lórúkọ bíi mùsùlùmí.
Wọ́n fẹ́ ẹnìkan náà ní Masha Allah àbí kí ni?
Content tó ń ṣe nìyẹn. Ẹni tí mò ń sọ yìí, dèdè wípé wọ́n fẹ́ bá lọ́wọ́ yìí, pọ́wọ́ yìí fẹ́ ó di nǹkan tó di báyìí. Kódà èmi ò tí ì ra wọn tí ẹ̀dá kan ọmọ yẹn gẹ́gẹ́ ló kọ́kọ́ dá kìíní yẹn lẹ́yìn. Àwọn mùsùlùmí wọ́n ti sun lé Ọ̀ṣun o.
So yẹ kó wí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yóò sì gbọ́ lẹ́nu wọn. So a fẹ́ kó wá sọ wípé àwọn tó wà ní community yìí kó lọ defend ẹ̀, kọ́ di pé àwọn lọ sùn. Tí ò bá ti lè apologize, because tó bá apologize, ààrẹ di láti filẹ̀, but tí ò bá ti apologize, a fẹ́ gbé dé court ló kọ community yìí wípé àwọn tí wọ́n sún
Community náà sì
Kó wọn jáde.
Pẹ̀lú ògbọ́n gbogbo tí ó sì lọ wa, ààrẹ di láti gbé gbogbo a fẹ́ gbé débẹ̀ wípé wàá sọ bọ́ yẹ sún, báwo ló yẹ ṣẹlẹ̀, ta ló sún gangan, mú jáde. Kódà kó ṣe àwọn ṣọlá bá ní sùnmọ́, ẹni tó sọ gangan yẹn, mú ẹni tó sun bíbá yẹn jáde tá a fẹ́ nù ún. Tó bá yẹ ti mú jáde, ẹni tó sún yẹn kó.
Ọ̀rọ̀ tẹ́ni tí ṣe làwùjọ sọ yẹn, ó wà difference sí ọ̀rọ̀ tàwọn àfa yẹn.
Bẹ́ẹ̀ni, ó ti yé.
Òun gbé wá bíi pé ó wà ń bẹ̀ ni.
Kò dẹ́ ṣètà ẹ̀sìn ló mú.
Ìtara ẹ̀sìn Ó fẹ́ máa yẹ̀yẹ́ ẹ̀sìn ni, ó fẹ́ máa ṣe bí ẹni tí ó ń ṣe dáadáa sí gbogbo èèyàn.
Ó fẹ́ tẹ̀sìn lọ́pọ̀ ni.
Nǹkan tí ò sojú ẹ̀, nǹkan tó rí, ó dẹ̀ gbé kalẹ̀, nǹkan tó gbé gbogbo èèyàn tí ó wọ lágbàáyé bíi 50 billion èèyàn.
Ọ̀dọ̀ àwọn kan gbé láti South Africa.
Ó dọ̀tí ìlú yìí bí ẹni pé nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́
Ó sì lọ́mọ Ìlọrin náà ni ẹ́.
Yóò wá sọ ibi tí òun ti rẹ̀ tí.
Ẹni tó ti gbọ́.
Kódà wọ́n ti pè mí ní Germany ní ìrọ̀lẹ́ yìí.
Olórí ti Sọlá Káfíńtà yẹn.
Bẹ́ẹ̀ni.
Nísinsìnyí rẹ̀ yìí.
Ó lóun fẹ́ wọ́n rẹ̀ ní content house rẹ̀, ó máa fi practice traditional.
Àwọn ọlọ́wọ́.
Máa pè ní sìn.
Tí o bá ti gbọ́, tí o bá ti gbọ́, tí o bá ti gbọ́.
Máa pè ní sìn.
Àwọn ti invite àti ìgbà.
Mo pè é, kò dáhùn.
Ẹ dúró, bàbá ti sọ bíbí.
Tó bá ti pè bàbá, tí o bá ti gbọ́.
Ẹ dákun, ẹ ní sùúrù.
Ó ti ń ṣe jù báyẹn.
Tí o bá ti gbọ́, tí o bá ti gbọ́, tí o bá ti gbọ́, kó lọ ẹ̀wọ̀n ní.
Ẹni sùúrù, bàbá ti sọ bíbí sìn. Bàbá ṣe kinní kan tí ó kún gbogbo wa lójú. Bàbá ní ọmọ àwọn ni, báwọn ò sì ní deny rẹ̀. Ẹni tá a sì ń sọ yìí, èèyàn tèmi náà ni. Kódà mo ṣe fídíò láti tákù rẹ̀ lánàá, mo sọ fún yín. Àmọ́ ńgbà tá a wá sọ̀rọ̀, mo rí i pé kò nídìí mọ́, mo wá lọ yọ fídíò yẹn padà wípé àwọn èèyàn ó kàn padà wá rí i pé ó ti dìjà Ìlọrin sí Ìlọrin ni. So eléyìí tẹ́ ẹ sọ yìí sì, èmi ò tí ì rí fídíò yẹn o, I have not seen it, but báyìí pé bẹ́ẹ̀ ni bàbá náà ni ó sọ̀rọ̀.
Máa pè kódà bá ti ń lọ sí ẹni máa
Kó dẹ̀ yọ ọgbẹ́ tí o bá ti wá yọ bàbá.
Ó ṣọlẹ̀.
Sẹ́yìn bá ti lè dá sẹ́yà fún káwọn bá yín dá sẹ́yà fún. Àbí?
Ó máa ó fà kẹ́.
Ní content house. Congratulations to Ìyá Ọ̀ṣun as I am offering her my content house for the practice of our traditional
One hour ago. One hour ago. One hour ago, ó fẹ́ trend ni bàbá o.
Tó ń fẹ́ nù.
Bàbá, bóyá kẹ́ ẹ sílẹ̀, tẹ́ bá ti pè é lẹ́nu, tẹ́ bá ti pè é lẹ́nu.
Cheap popularity ló ní ló wá.
A máa follow ẹ̀. Bàbá, ẹ jẹ́ àní 24 hours. Tábà tí wàá pè má bínú, ẹ máa gbọ́, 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 ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. A máa fún ní 24, ẹjọ, ẹ máa ẹjọ, a máa fún 24. Bàbá, láti sìn di dèdè ọ̀la, gbogbo fídíò tó ṣe, kó apologize, kó dẹ̀ yọ. Tí ò bá ti yọ, bàbá ayakunla, Ìsìláàmù náà kọ́ alẹ́ kọ́, kódà kó jọ ọmọ ẹni, a gbọ́dọ̀ dúró ti justice.
Ṣe rí, ẹ wo gbígbéra mi jáde pé tí mo sọ pé ọmọ mi ní ìṣèlú náà yìí rẹ̀ ṣe hàn pé ojú náà ọ̀rọ̀ la wà yìí. Èmi jẹ́ lákàtà pé mi kì í rí nǹkan tí ó yẹ kí n ṣe, mo wá dọ́jì rẹ̀. Kò yẹ kí n lè fíra mi tì í nínú situation ìlú nǹkan báyìí, nítorí pé gbogbo wa náà ni ìdọ̀tí rẹ ní ara. Kódà ó tún rí àwọn àfáàjù, torí àwa ń wé láàánú nísìn, ẹ̀yin ò wé láàánú. Wọ́n dá àmọ̀ ní Ìlọrin gangan tá a bá ń lọ sẹ́gẹ́tì nísìn, ó rí àwọn àjù tó ń ṣe yìí nísìn, ó jáde bùfẹ́ mi ju gbogbo anybody mi lọ àtàwọn àfáà mi náà, torí àwọn àlàáfáà tí wọ́n ń sọ pé àwọn àfáà tí ń dàpọ̀, àfáà gan ń dàpọ̀. So n tí ń ṣe yìí kò dáa ìṣẹ̀bí lílà. Ó dẹ̀ ti fẹ́ fara ẹ̀ sínú case pẹ̀lú nǹkan tí ó ń ṣe yìí, gẹ́gẹ́ bí pé ojú mi ló ṣe nísìn, ṣe hàn pé mo lè kìlọ̀ fún un, kì í ní kó step back, kó dẹ̀ yọ àwọn fídíò yẹn. Tí o bá ti wá gbọ́, akúsọ̀rọ̀ rẹ̀.
Anakumula, in addition, ẹ dákun sá, ẹ dákun.
Ẹ dákun, ẹ sọ̀rọ̀ lọ́kọ̀ kan dáa, wọ́n fẹ́ kí wọ́n moderate kìíní ẹ̀ dákun.
Bá a ṣe dúró yìí, wọ́n láwọn kan wà tó jẹ́ pé wọ́n update Ìyá Ọ̀ṣun.
Ká máa họ.
Tẹ́sí jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́múra.
Anakumula.
We are not hiding anything now.
Ó ti yé, ó ti yé. Yes, sir. In addition, ìmọ̀ òṣùlùbù tí ẹ dákun tọ́ lọ.
Hiding kankan, we don't have any skeleton in our cupboard. Ah, Ṣàìdá náà, ẹjọ́ bá Ṣàìdá náà, ẹjọ́ bá mọ Ṣàìdá náà ní sọ bẹ́lẹ̀.
Àwọn àgbà náà ni pé kí ló ṣẹlẹ̀. Àwọn sí pátì náà la tún wá wá aláàní tó pé nígbà táwa kẹ́dùn rẹ̀ káwá parọ́ mọ́ra wa pé àwọn aláṣà yìí dá normal thing la ṣe yìí. Ẹni tó bá fẹ́ update anybody kó dúró ẹ̀ lè múná bìkí náà yídá kí lè àlùfáà níbi náà nìyẹn. So kò mọ bí tí ẹ kó dúró sínú, so ibi tó yẹ Ọlọ́run fi sí, kò jù bẹ́ẹ̀ lọ. So kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. But
Àlùkùnlá, in addition, ẹ dákun, ìmọ̀ òṣùlùbù tí ẹ fẹ́ lò láti fi jáde, àmọ́ nínú ọ̀rọ̀ case ìyá yìí, mo kàn fẹ́ kí gbogbo ayé náà mọ̀ wípé nínú àwọn tí wọ́n kó bàbá wa ìmáàmù tí ó kírun mọ́sálásí. So nígbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn kọ́dà ike tí wọ́n ike yìí ni wọ́n fi ń da omi sínú ilé tó èyí wọn ọ̀kan. Ẹ̀kejì, ọ̀kan nú àwọn ọmọ ìyá ọ̀yá yìí tó jẹ́ mùsùlùmí tí wọ́n bá bímọ, kọ́dà ó ṣẹ̀ ti bímọ yìí tó yẹ pé bàbá ìmáàmù yìí gan ló ṣe ìmáàmù, ló ṣe bàbá àtìyá fún un. Kọ́dà wọn tó bímọ.
Ibi tí relationship yẹn.
Ibi relationship yẹn tó ṣe dé, kẹ́ni mọ̀ pé kò sí mùṣkílà kankan, kẹ́ni mọ̀ pé kò sí mùṣkílà kankan. Kọ́dà wọn ń bímọ, bàbá yìí náà ní sọ wọn ló kọ láwọn tó jẹ́ mùsùlùmí náà, àwọn ọmọ ìyá yìí. Tọ́ tó yẹ pé nu mọ́sálásí tó lo ní kọ́ọ̀bù èkó gan wọ́n ti fẹ́ yẹ ìṣe kó
Ìyá dẹ̀ fún wa ní go ahead.
Pé ká ṣe wàláhì bìláì inú mọ́sálásí ta lò náà ni.
Wọ́n instigate ìyá ni náà.
Subhanallah.
You don't have ah ní ẹni.
Gbogbo àwọn tó tẹ̀ sọ yìí, ayé ò gbọ́ ni.
Ọjọ́ kan bẹ, mò ń bọ̀ wá láti mọ́sálásí, mò ń bọ̀ wá mọ́sálásí wá kírun.
Relationship wà ní
Wàláhì, nǹkan ń yà mí lẹ́nu bí mo ṣe ń dá wọn fídíò
Wọ́n instigate eléyìí ni.
Bọ́ àmọ́ máa ṣe bá jọ wà ń bí.
Kò ní lára, kò sí
Báyìí ṣe wá yìí, fúdù àfọ́ àtọ́jú pé àdúgbò wa ló gbé tó fi di nǹkan tó di tó kó kúrò tó ṣe fídíò lórí ìbò wá bí kí wọ́n béèrè kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ wa. Àní mò ń bọ̀ wá mọ́sálásí lọ́jọ́ kan. Ń bọ̀ wá mọ́sálásí lọ́jọ́ kan. Mo wá rí tí wọ́n ń lu ìlú ní àyín tí wọ́n ń ṣe practice wọn. Ni wọ́n ń ṣe nínú wọ́n ń wò nínú ọkàn mi pé, ah, ṣé báyìí ṣe kírun náà ní pẹ̀lú ìlú tán lù yìí? Kẹ́bí mọ̀ pé àwọn gan ìyá yẹn náà understand o. Wàláhì bíláì, mo fẹ́ dé mọ́sálásí, mo wá gbọ́ tán pé òrùn. Wàláhì, gbogbo wọn sì stop lù. So yín túmọ̀ sí wípé wọ́n fi wá lẹ̀.
Wọ́n ti gbọ́ yé.
Ìgbà tó ti bá a sọ.
Yóò sí jà sẹ́, ìjà sí kọ́bíà, wọ́n instigate eléyìí ni náà. Wàláhì tàláhì.
Stop wa.
Ó kágun ṣe tí ẹni.
Ẹ dákun.
Àdúgbò níjọ́ tó fẹ́ kọ́kọ́ wáyé ni wọ́n pè pé kó má lùlù mọ́ lásìkò òun, àmọ́ tá bá ti kírun tán, máa lùlù rẹ̀.
Ó sì tẹ̀lé rules yẹn.
Ọmọ rẹ̀ fẹ́ lọ ilé ọkọ, ẹ̀yin lẹ́sùn igi.
Wàláhì.
Ọmọ rẹ̀
Ó bímọ, àwọn aláṣẹ lásán ọmọ ló kọ́ ọ́nù mọ́sáàsì yàyín.
Òun fẹ́ iná lọ́mọ. Ẹ ó túmọ̀ sí pé ẹ jà ẹ.
Ìjàbọ̀ o.
Ẹ̀ní chairman community, ọkọ òun ni máa ń pè é.
Ọkọ mi ní máa ń pè chairman community.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan kọ́ láwọn fi ṣe pé abẹ́bàyàn ló kọjẹ́ abẹ́sẹ̀ abẹ́fẹ́ pawó, kì í ṣe gbogbo nǹkan láwọn fi ṣe bẹ́ẹ̀. Ẹ sì mọ̀ instigate àwọn èèyàn mọ́ pé ó yà lọ parọ́ mọ́ wọn. Tábà dá ń bí ìsáà ní lọ́lẹ̀ kí á mọ̀ mọ́ yẹn.
Àmọ́ tí lọrin ṣe fún wọn tán fẹ́ dà lọrin irú fún yẹn.
Kí ló dé? Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ náà, òun lẹ̀ ń gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin àbáwá tẹ̀ ti sọ̀rọ̀, ẹ try láti rìfókì ọ̀rọ̀ yín, ẹ tún mi sọ. Ẹ̀bẹ̀ ìyá yìí àtàwọn ará àdúgbò wọn ò jà, wọn ò ta. Gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ níbí yìí ni. Ẹni tó jẹ́ ká wà ní pé àti gbọ́ ẹ̀rọ àwọn àṣà òtí àti pé ọ̀rọ̀ yìí clear, kì í ṣe mọ́ ṣe ń sọ tá à ń gbọ́ yìí lórí. Tí ẹ bá kọ́kọ́ fẹ́ gbọ́ gbàrà, yóò rò pé bóyá ará àdúgbò fẹ́ yan jẹ́ ni. Nígbà tó jẹ́ kínní, ó ti lo 20 ọdún bí, ó ti lo almost 10 years níbi kan tí ń bọ̀. Àtàtà fi sọ street yẹn lórúkọ Ifá Falokun Street, lórúkọ ìyá yìí náà fi ń pe street yẹn.
Níbẹ̀ yẹn.
Nítorí iná fa.
Ìgbà tó kókó ń bẹ̀ náà wá ṣe change street.
Ẹ so ẹ̀yin ọba wa sẹ́rí mọ́mù àtàwọn gbàgbọ́ tó kún gbogbo tó lọ́wọ́ bá fi kún iṣẹ́ yẹn tí ó fi gbé ìwà jẹ́ náà, Ọlọ́run fi kún náà. Ní tó ṣe wọ́n yẹn, Ọlọ́run fi kún sẹ́ wọn ni, kò fi fún àlìjẹ́ náà ni. Torí nígbà tí yẹn wá paná tó tún fẹsẹ̀ gún sò, tó tún wọ
Tó tún ya lápá.
Tó tún wá sàtìmọ́lé ẹ̀sùn ọjọ́ 5. So ẹ ti rí pé ó kẹ̀ wọ́n lọ́run kó síbẹ̀ fún wọn ni. Tí àyàn bá ṣẹ́kù lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ jẹ́ yẹn, kódà bí tí ò bá rán ta fi jẹ yẹn, ó lè rán ọ̀rẹ́ sí yẹn bí kọ́ rẹ̀ lọ fi ya ẹ̀hún jẹ yẹn nítorí àti kí ládàá yẹn lọ kọ̀m̀plìtì.
Ẹ̀yin èèyàn, ẹ má dà wá rú. Ìyá ìyá àtàwọn ará àdúgbò wọn ò jà. Ìyá gángan náà mọ̀ fún rẹ̀ nínú ara ẹ̀ pé àwọn ò jà pẹ̀lú ará àdúgbò ń bí láti 20 ọdún tí yẹn ti wà ń bí ilé rẹ̀ ní àtàwọn ní bàbá tó ní ilé yìí, wọ́n fẹ́ claim ilé yìí káwọn làwọn ní.
Chairman ni wọ́n bá wọn gbà lọ́wọ́ wọn.
Chairman community yìí ló gbalẹ̀ yìí fún ìyá yẹn lọ́dún náà.
Wọ́n bẹ̀ wọ́n gan.
Tẹ́sí mọ̀ pé kò kírun. Wọ́n ní tí ẹ̀ burúkú bá rojọ́, ẹ̀ burúkú ni ó dáa. Ẹ mọ̀jà torí pé afẹ́sà afẹ́ blackmail Islam. Ẹ sọ́ra yín, ẹ má ru ẹrù ẹlẹ́rù, ẹ fà tìyín dání. Àlìkìyámọ̀ á pẹ́ ń bẹ̀ ju ayé lọ. Gbogbo ẹ dáhùn, ẹlòmíì mọ̀ kọ́run wà, ẹlòmíì ò gba ọ̀run gbọ́, ó ló fi rò pé ẹni tí lòun lè ṣe nínú ayé tàwa yìí. Ẹlòmíì ti fẹ́ ló kọ, ẹlòmíì fẹ́ kọ́ mọ̀ nǹkan lòun lọ òun tó bá ti rárí ọkọ̀ wọ̀ lòun lọ òun, kí ló tó wá kù tó lè ba àwọn nǹkan jẹ́? Ó sì ní ra sánmọ̀. Ìdáhà bá wá nísìn, àwọn náà wá ní ká wá verify àti àwọn sheikh wa Alagusi, bàbá yìí àná, sheikh wa Alagusi Travel and Tours tó máa ń gbìyànjú lọ sí ájì, umra, nǹkan kan yẹn. Àwọn ní èso kódà, wàláì, wọn ò tí ì wọlé láti umra náà ti ń bọ̀ báyìí. Wàláì pé èyí ò wọnú nílẹ̀ báyìí, wọn ò tí ì wọlé. Akàjọ ń bọ̀ wá sí ibi náà ni bàtà àwọn kan ti wá, àwọn òkè àwọn wá ní àdúrà, ẹ jẹ́ ká jọ lọ sí ibẹ̀. Èmi náà fi tẹ̀lé wọn wá. Ọlọ́run bá wa bomi pa gbogbo wàhálà tó wà ní. Yóò ṣàánú wa. Ìyá yìí àfìnira mú, kò sì sí ìnira kankan, so Ọlọ́run sì ń jẹ́ kó rí ìnira àtàwa náà. La hawla wala quwwata
illa billahi. Naam, kí a tó lọ, má bínú, ṣe rí, mo appreciate mùsùlùmí community wípé wọ́n ń tẹ̀lé Al-Qur'an. Ṣé gbogbo tá à ń ṣe tá à lè tá a filẹ̀ yẹn, ó dàbí ayé àtọwà nínú Suratul Mumtahana ní Quran 8 verse 8 àbí 9. Wọ́n ní la yanhakumullahu anil ladina lam
yuqatilukum fid-din
wa lam yukhrijukum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin.
min diyarikum
Ìyá yìí, nígbà tí kò disturb wa, a ní kó ṣe kí ni, kó máa lùlù ẹ̀ nígbà tá a bá ti kírun, kó lùlù tiẹ̀, tá a bá ti bẹ̀rẹ̀ irun, kó pàlù ẹ̀ sínú. Àwa fún láyè, àfún láyè kó rí nǹkan tó ń ṣe ṣe fún 20 ọdún ní àyè yìí. Wàláhì, àdúgbò yìí, àdúgbò gidi.
Àdúgbò mi ni.
Àdúgbò gidi. Ọlọ́run ọba yóò sì gbèjà wa ládùúgbò yìí. Wọ́n dá wípé kò sẹ́ẹ̀ síbi kan nílọrin yìí gan tí wọ́n gbà wọn kàn yìí, because nígbà tí mo ń bọ̀, mo ò bí inú gbó ni ibi tí àyẹ̀ lọ lálẹ̀ sí.
Ẹ ló wà.
Mo ò mọ̀ wípé ibi tó develop báyìí báyìí ní irú ilé ìgbà wà tí wọ́n sì tún gbà láàyè nílùú Ìlọrin tó yẹ pé àfẹ́ eégún, àfẹ́ gbogbo nǹkan tó ń jẹ́bọ. Ìyá yìí sì wà ń bí káláwọn àfáà gan mọ̀ tipẹ́tipẹ́ nìkan, àyèmọ̀ àfáà tó ti máa jáde tí wọ́n ń bí, ṣùgbọ́n kò sẹ́ ọlọ́pàá àdúgbò yìí, wọ́n understand Islam dáadáa, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀ fún 20 years. Ẹ wá wo nǹkan torí pé kò sílé ẹni tí ò lè jó. Ilé àfáà ń jó, ilé àdáni ń jó, ilé olówó ń jó, ilé tálákà ń jó.
Ilé ń bẹ̀rẹ̀, ó jó ló jó.
Ẹ dákun, kí wulé yìí wá jó, kọ́ wá sọ wípé àwọn mùsùlùmí ni wọ́n sọ náà sí. Gbogbo tó ń fẹ́ sọ Islam dà náà nù, gbogbo ẹ̀ náà là ń fèsì náà láyò. Kódà ànábì Muhammad sallá, wọ́n pa ọmọ ànábì wọn lánàbì jí pátá o. Tó bá ní ẹ̀yìn lè dáná sun nínú ilé yìí, ìwà wọn náà ni kí wọ́n parọ́. Tọ́bi wọ́n parọ́ mọ́ lọ́wọ́ wọn ní sìgìdì lọ́lọ́run pọ́n lọ́wọ́ lọ́wọ́ méjì. Tọ́ba lẹ́yìn lẹ́sùn léyìí ládùúgbò yìí, ìwà àwọn oníṣẹ̀ṣe ni wọ́n kàn fẹ́ mọ̀ọ́mọ̀ mú ìyá yẹn wọnú géèmù ní láti fi ìyá yẹn gbó. Wọ́n sì ti gba more than 1 million.
Wọ́n ti ń gba 1 million kan 10 million.
Ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, á yọ̀ǹda ìyá yẹn o. Ṣùgbọ́n àwọn á tijú pé Wọn àti kìíní, ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbé kìíní yẹn, àwọn jẹ̀yẹ o, àwọn jẹ̀yẹ.
Àwọn aláburú.
Torí ẹ̀ ni mo ní kí bàbá, mo ti mọ̀ pé tí bàbá ṣe làbí bá wa bí yóò heavy. Mi ìfẹ́ dá wa, mo ní káwọn náà dé bí ká n fẹ́, torí mo fẹ́ bá wọn fà á níbi mo sọ fẹ́ bá Sàùtì tí yẹn ti dé lọ́rùn yìí, wàhálà ti fẹ́ bá wọn fà nìyẹn. Wàláhì làásì àbí kí mo sọ, èmi kan mo sábà Sàùtì pé ẹ débẹ̀ yẹn, ẹ lọ, kí ló ṣẹlẹ̀? Gbà sábà Sàùtì wá sí ó clear. Ah, mo ní eléyìí neat dáadáa. Èmi náà, àwọn náà ó bá wọn wọ pẹ̀lú ògùn Ọlọ́run àbá gbogbo bí wọ́n fẹ́ wọ lọ, bó ṣe kọ́ọ̀tì ni, bó ṣe ká máa jà lóun láì náà láti máa fà látàrí ọ̀dàlẹ̀ ní tá a fà ní tí ó fi ní justice, because àwọn àfáà tí wọ́n tì mọ́lé fún ọjọ́ 6, àní ní justice fún. Kí ló tó fi tì wọ́n mọ́lé fún ọjọ́ 6? Ó ti pẹ́ jù. Àwọn owó lọ́nà sanwó lókè tí wọ́n fi ti àwọn àfáà mọ́ ilé ọjọ́ 6, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ṣé ọjọ́ 6 ló máa fi ń detain èèyàn? Ọjọ́ mélòó ló máa fi ń detain èèyàn tó tà sí court? Ẹ ti mọ̀ wípé nǹkan kan ti wọ̀.
Tó fi di pé wọ́n tì wọ́n mọ́lé fọ́jọ́ 6, gbogbo ẹ̀ náà la máa wádìí pẹ̀lú ògo Ọlọ́run. A sì mọ̀ pé yanjú pẹ̀lú ìrànlọ́wọ́ ìkúnlọ́wọ́ àwọn àfà nílọrin. Bàbá Ṣéwò Làbíbù sí lọ́lẹ̀ bá wa ṣe. A fẹ́ káwọn àfà kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yìí tí bàbá Ṣéwò Làbíbù ṣe ti bá wa dá sí yìí. Then community yìí náà fẹ́ kẹ́ kún wa lọ́wọ́ pẹ̀lú, torí pé tá a bá fẹ́ ṣe anything, orúkọ community la fẹ́ fi gbé case yẹn dìde pẹ̀lú ògo Ọlọ́run. Ẹjọ́ sì máa bẹ̀rẹ̀ láti ọ̀la lọ pẹrẹwu.
Jazakumullahu khairan. President yìí kan lọ́dọ̀ wọ́n.
Ó kẹ́ ẹjọ́ ti wà kọ́ọ̀tù.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́jọ́ ti ìyá Ọ̀ṣun yẹn?
Ee, olùwà kọ́ọ̀tù.
Ẹjọ́ pọ̀jù, ẹjọ́ mi tún máa dìde pẹ̀lú àwọn tí wọ́n sọ pé community ló, àwa náà máa kàńtà Àwa náà máa kàńtà sùn.
Àwọn ní propaganda. Àwọn ní propaganda.
Community ló jó ilé wọn. Àfẹ́sọ̀ àtàwọn náà.
Àwọn àmọ́ síláṣí jọ náà, àmọ́ ilé ìgbòsè wáyé kò sí bọ́n ṣe fẹ́ wọlé yìí, kò sí kọ̀kọ́ níbi tán lè gbà wọlé.
Kò sí exit kankan.
Wọ́n lè gbà.
Ẹ lè gbá bí, ẹ lè gbá bí.
Fẹ́ǹsì ti wà lẹ́yìn.
Iná wà lọ́nà.
Ilé wa.
Ẹnu náà
Kò sí iná.
Kí náà wá fi ń dáná?
Sólà ló ń lò.
Sólà náà ó máa ń gbé náà.
Àwọn ọmọdé ẹ̀ wọ́n lé jọ òun. Ẹ mọ́ àhá.
Sàyàrá mi wà bí kí n tó dé, wọn bá mi wọ ni kán pè mí kẹ́mi tó dé, wọn gbé mọ́tò mi sínú truck láti wọ bá a ṣe wá dé, everybody dúró àpá náà ni. Nígbà tó mi tán, àwọn àǹkọ́ mi gọ́tà máa nǹkan bẹ́ẹ̀ tá jọ ń gbélé, ó fẹsẹ̀ gbèsù. Ọmọ mi obìnrin tó bá gbọ́ mi gọ́tà, ó fẹsẹ̀ gbèsù.
Community ló pe fire service fa.
Ìmáàmù mọ́sálásí à ń àtúnkọ́sẹ̀ rẹ̀ ní ara rẹ̀ ń já sí Díẹ̀ díẹ̀ o tó bá jọ sí.
Kò sọ́mọ ìyá tó gòkè kankan.
Láti pé kí lè yá Ọ̀ṣun má jò.
Wọ́n máa jò.
Rẹ̀ tó wà ń bẹ́ẹ̀ jọ́ ọ̀tá ń paná, ẹni kọ́kọ́rọ́ géètì ń bẹ lọ́wọ́ rẹ̀, kò sí kọ́kọ́rọ́ kan fi wọlé.
Ẹ òun ni, òun náà ni, òun náà ni.
Ẹni kọ́kọ́rọ́ géètì ń bẹ kọ́kọ́rọ́ wà.
Síjà, you are living peacefully.
Àwọn tó ń ṣe fídíò, àwọn tó ń ṣe fídíò that very day, bí ló ṣe ń jó ọmọ yẹn tó wá ń bá wọn jà.
Kúrò fún búlọ̀ lọ́mọ àdúgbò.
Kò pa náà fa.
Wọ́n jà bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin lọ́hùn. Ọmọ wọn.
Ṣẹ̀dẹ̀ lákùnrin ní àpanupọ̀ àfáwà ṣẹ́gun nàbí àfisọ́kùnrin wa àti àwọn ṣẹ́kù wa lákùn afẹ́kẹ́ ràn wá lọ́wọ́ lórí ẹ̀, torí àwọn èèyàn ti jìyà àmọ́ ẹ̀dí wọn sì tí ì dúró, wọn tún rẹ́ẹ̀dì pé àwọn tó máa ṣe. Ẹ bá sì gbó tó ń go viral ní social media, ó dé àwọn míì lọ́mọ lọ́rin náà tó ń bú.
Gbogbo ẹ̀ náà ti address. Gbogbo wọn ti address. Kódà they will take it up. Wọ́n ti gbogbo ẹ̀ náà ti address. They will take it up. Alhamdulilayi, alhamdulilayi. Adúpẹ́ fún yín. Adúpẹ́ fún yín. Lórúkọ community yìí, adúpẹ́ fún yín. Ẹ ní ṣìṣe. Ọlọ́run ò ní kúrò ẹ̀mí yín. Èyí tà sí.
One and only, one and only. Hello. Okay, mo ti ń bọ̀. Mo ti ń bọ̀.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ìjọba authority.
Dada náà ẹ máa pè mí anytime tó máa ti pè yín.
Ṣáwàdà. Ṣáàmà yìí. YouTube ya. Ẹ jẹ́ kí n fi nọ́mbà mi jọ. WhatsApp. Ẹ jẹ́ text mi ní alẹ́ yìí. Wọ́n ti fi ń gbowó náà láì. Bóyá ẹ bá gbé rẹ̀.
Màá chat yín bóyá message wọn ìkan tí WhatsApp number ìkan tí.
Wọ́n ti send account number, wọ́n ti send.
Nígbà tí tani Ọlọ́run náà dé tí wọ́n dára mọ́tò fún lọ́rọ̀ fún olóró gbá.
Kó show everywhere. Elégbòogi, elégbòogi nù igi.
Ìyá bí elégbòogi. Ilé náà ni.
Gbogbo ẹ̀ náà lọ sẹ́yìn báwọn.
Ìgbòho tó jóni.
Sọ́nà kankan náà lè gbà lẹ́yìn iwájú nìkan náà, iwájú nìkan lọ́nà wa.
Ìyá bí elégbòogi.
Gbẹ̀gí.
Ìdí iṣẹ́ ta wá fẹ́ ní iṣẹ́ àlùjọ náà. Àwọn ti gbọ́ wàhálà, àwọn ti gbọ́ wàhálà mọ́ ìwà. Eégún tó bá kọ́ jó ìwọ́n náà ọ̀fẹ́.
Yes, that's me.
Tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n information everybody. Tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ tí wọ́n dẹ̀ dé bíbá yìí. Tí a bá ti lose case, àwọn ọmọ ẹgbẹ́ ti lose mi. Bẹ́ẹ̀ bàbá sáà ní ìyàwó kí a ti jọ ń gbé pẹ̀lú yàtọ̀ 2 years.
Ẹja fìyàlẹ̀ báwọn tó ṣe iṣẹ́ yẹn gẹ́gẹ́ tí wọ́n fẹ́ ọ̀rẹ́ lójú, tí wọ́n sì mọ̀ pé Islam 20 years ní bíbá yìí ó ṣe ọdún kékeré láì pa wọn, wọn sì kí wọn sáré wọn láwọn kókó lọ́dún 20 years. Wọ́n ti kó lọ sọ́dọ̀ àwọn mùsùlùmí. Inú àwẹ̀ àwọn mùsùlùmí ó gbóúnjẹ wá fún wọn. Naturally, kò sí nǹkan tí ilé lè tó. Wọ́n ní láti provide ẹni tó kọ́ lọ sílé yẹn. Bàbá wọn máa provide ẹni tó fi lọ sílé yẹn tó fi jó. Wọ́n mú jáde pé ẹni yìí evidence kò sí wọ́n ṣe fún kọ́ọ̀tù náà lọ kọ́ọ̀tù alábẹ́lé yìí o. Ẹni tó sọ lọ sílé yẹn tó fi jó, agbọ́dọ̀ fẹ́ abẹ́rí. Táàbà ti wá rẹ́ni náà. Wọ́n ní wọ́n tó yẹ kí n jẹ́ ṣùgbọ́n ẹni pé ìyàwó ẹ̀ fọ́tò òṣèlú láyé kí náà wọ́n á pè ṣé sáà máa fi sọ̀pọ̀tì bọ́tà ṣe yìí. Ìyẹn ṣé kò ṣe pé àwọ̀ da àárín wọn wà wùdí owó nítorí owó ní ọjọ́ kóòtù tó bá ti mọ̀ pé kọ̀mítì òun ò fẹ́ tẹ́lẹ̀ bá ti fẹ́ àbí sáà tí bá bára.